Ìran ẹ̀gá kọ́lé, ìran ẹ̀gà náà ló fẹnu ara ẹ̀ tú. Gbogbo agbéraga, ọ̀rọ̀ mi dorí yín. Kí lo ní lọ́wọ́ tí ń jẹ́ ọmọ rìnrìn táǹkù táǹkù? Ọmọ pẹ́ni tó lànà kọ́ ló lòní. Èèyàn tó lòní kó mọ́ fọkàn balẹ̀ kóun lọ́la. Èdùmàrè pa lówe fún wa, oòrùn ní ṣèmọ́lẹ̀ tọ̀sán. Ẹ sọ fọ́rùn wípé bó bá dalẹ̀, òun kọ́ ló nígbà, òṣùpá ló nígbà. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Kí ni í ṣe gbogbo wa tá a wá ń gbéraga? Gbogbo agbéraga, mo ní ọ tẹlẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. O rí ọlá tá a rí yìí, a kì í fọkàn balẹ̀ lórí ọlá, nítorí ọlá máa ṣí lọ nílé ẹni. Bọ́ ọba yóò kọ́ panumọ́ràn kù bọ́nbọ́n, èèyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́, ọmọ aráyé kan wọn kì í fẹ́ ní fọ́rọ̀. Bí wọ́n bá sọ pé wọ́n ni wọ́n rí ọ ni wọ́n ń pè ọ́, bí wọ́n bá rí ọ wọ́n pẹ̀lú míì. Kí ni ohun tó ń dú ọ lọ́wọ́ tó tètè sọ́ọ́lẹ̀? Èlò ní bẹ nínú àsùnwọ̀n ilé ìfowópamọ́ rẹ tó jọ ọ́ lójú, tó jẹ́ ọmọ gbéraga? Lọ́jọ́ tí fìtínà kan bá dé, gbogbo ohun tó rò pé ó kó jọ yóò sì parẹ́ lójú ẹni. Àpẹẹrẹ rèé, èèyàn tó ní kidney problem, ìgbà tí ó bá fi ṣe dialysis bí ẹ̀mẹ́wàá, yóò mọ̀ pé owó tán kẹlẹ̀, àrùn ò sì ní tán níkùn, nítorí kò sẹ́ni tó lè mọlẹ̀ tó mọ̀là. Gbogbo ohun tá a ní lọ́wọ́ lónìí tí ń jọ wá lójú gẹ́gẹ́ bí ẹyin, orí kò tó ẹ̀mí èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹja tẹlẹ̀ jẹ́jẹ́, nítorí ilẹ̀ ń yọ̀. Orí ọlá tó orí yìí, ẹṣin ni. Béèyàn bá gẹṣin ọlá ní gùnkùgùn, lọ rántí wípé ẹṣin ọlá lè lani mọ́lẹ̀ nílàkulà. Overtake is allowed in the journey of life, but don't overspeed, because overspeed kills. Ẹ tẹlẹ̀ jẹ́jẹ́, gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí. Kí lọ ní tó ń jọ ọ́ lójú? Ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹnìkankan tẹ́ ò ní gbọ́ pẹ́kẹ́. Bá a bá tún wá wí tán, ààrẹ lómi yọmọ níbi tá a bá dé lónìí. Níbo lọ bá dé? Àwọn kan ṣàdúrà jù ọ́ lọ, àwọn kan faragbolẹ̀ jù ọ́ lọ, àwọn kan ṣiṣẹ́ jù ọ́ lọ, àwọn kan sáré kiri jù ọ́ lọ. A lot of people run helter skelter than you. Ṣùgbọ́n lọ́hùn ló wò ọ́ sùnsùnsùn ló dé ọládé yìí. Ipò tó o wà yìí, tẹ̀ jẹ́jẹ́ kó o má bàa jábọ́. Báyé bá ń sọ pé wọ́n ní, dákun mọ́ ọyọ́ ẹ̀yìn wò díẹ̀díẹ̀, mọ́ tẹ̀lẹ̀ gìrìgìrì, nítorí ká má bàa tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Gbogbo ohun tá a bá ní lọ́wọ́, ọmọ láti ìtọ́ tó jáde léèwé, bá a bá rọmọ 30 years lọ́mọ níbi tá a bá dé yìí, kí ló tí ì rówó fi ṣe? Gbogbo àwọn landlord lé yín tó rí tí wọ́n sọ fún ọ pé tó o bá ti sanwó àwọn ò jẹun, ayé tiwọn náà dá níbẹ̀rí ọjọ́, ṣàdédé nìgbà dàrú mọ́ wọn lọ́wọ́. Kìí ṣe pé wọn àmọ́ ṣe. Bí nǹkan bá dé, bí wàhálà bá dé, ìfòró ẹ̀mí ló dé. Èèyàn tó rí dààmú kó mọ́ lóun ò rí yọnu. Níbo lọ bá a dé tó fi wá ń ríra rẹ, tó ń ríra rẹ pé táǹkù táǹkù? Ilé kíkọ́ tẹ́ rí yóò tán ṣẹ́, nítorí ilé kọ́ la fẹ́ máa jẹ. Gbogbo ẹni tí ó bá ti láǹfààní kó tì bá ọlá rẹ̀ dọjú alẹ́, ohun tó o ní ó lè ṣí lọ lọ́wọ́ ẹni. A kì í fọkàn balẹ̀ lórí ọlá, nítorí ọlá máa ṣí lọ nílé ẹni ni wọ́n fi mọ́ sọ pé ọlá yarọ sílé mi mọ́ lè lọ mọ́. Orí ẹ̀yin ọ̀dọ́ wò yìí, ẹ tẹlẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ẹ̀gá kọ́lé, ẹ̀gá ló fẹnu ara ẹ̀ tú. Bẹ́ẹ̀ ẹ̀gá bá ṣíwájú lé èèyàn, yóò mọ̀ dàbí pé yẹn nìkan lèèyàn máa ṣe. Lọ́jọ́ tẹ́yẹ ẹ̀gá bá ní ilé yá, bá bá fi ṣípò ilé ẹni, Yọ dàbí péyàn dẹ̀tẹ̀ ara ni. Ẹ tẹlẹ̀ jẹ́jẹ́. Kí ni ń bẹ lọ́wọ́ rẹ tó ò lè fi jólẹ̀? Kí lo ní tó jọ ọ́ lójú? Ó rí ogúnlọ́gọ̀ èèyàn nírú ẹ̀ lọ́wọ́ tẹ̀ gbọ́n kankan. Ẹ̀yin ọ̀dọ́ wò yìí, ẹnu pọ̀, ẹnu pọ̀. Kí ni tó o ní? Ọmọ ló ti rí tọ́ ni sọ́là rẹ ti dọjú alẹ́. Ó rí gìrìgìrì kọ́ ni wọ́n fi ń lólé ayé. Overtake is allowed in the journey of life, but don't overspeed, because overspeed kills.